Ọmọ eléré ọ̀dẹ, ètò láyọ̀ká àyọkà lẹ́tọ̀, ètò tó ń kọ́ni lọ́gbọ́n, kọ́ni lẹ́kọ̀ọ́, fún ni lóye pẹ̀lú èdè abínibí bàbá wa. Gbọ́ngbọ́n kan sí ó ládùn nínú. Tó bá ti da agogo 5 rọ̀lẹ́ nílùú Amẹ́ríkà, tó bá jẹ́ Nàìjíríà ńkọ́, agogo 11 lẹ́ni lọ́dọ̀ títí wa, 10 lẹ́ni nílùú United Kingdom. Ní gbogbo ọjọ́ Àlàmísì, tọ́sídẹ̀ẹ́, ẹ jẹ́ ká jọ mọ́ gbọ́ Dayọ̀ Agboola Rédíò TV. Níbẹ̀ lẹ́ ò ti máa jẹ̀gbáládùn ètò Ìjàpá bùkélé ọmọ ẹ̀ ń tẹ́wọ́ o. Ìjàpá bá ń fọmọ rẹ̀ lẹ́sì, ó lémi àmọ́ bùyàn ní nǹkan wà máa pè mí láhùn. Ọláìdé ọ̀rọ̀ pọ̀ o, ọmọ wọn nílùú Gbọ̀ngàn, Gbọ̀ngàn Olúfì, ó káre tó ṣe bí ọmọ ahun. Ẹ̀yin àyànfẹ́, mo lẹ́ ògbérin àbẹ́ ògbérin orin ẹ̀ lérí bá dà ń lọ́mọ rẹ̀ gbé. Ẹ mọ̀ wípé Ọláìdédé, Ọláìdédé, ọ̀rọ̀ pọ̀ mọ̀mọ́ rẹ o, àyọkà rèé.
Ọláìdédé.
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 Òótọ́ ni, bẹ́ẹ̀ náà ló kúkú rí. Dayọ̀ Agboola Rédíò TV lẹ́ò tí màmá jẹ̀gbáládùn ètò.
Ẹ mà tún kú ìrọ̀lẹ́ o, ẹ tún káàbọ̀ sórí ètò Àyọkà. Ọpẹ́ pàtàkì ni fún Ọlọ́run ọba, ọba àwọn ọba, Olúwa àwọn olúwa, ọ̀kan ṣoṣo àjànàkú tí mi gbó kìjikìji, ọba àrí ìró àlá, ọba òwí bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀, Ọlọ́run tó mú ká tó pàdé láyọ̀ àtàlàáfíà. Ẹ káàbọ̀ o sí inú oṣù kẹwàá, oṣù tuntun, torí inú oṣù kẹsàn-án la ti ríra gbẹ̀yìn. Ẹ kú àbọ̀ sí oṣù kẹwàá. Ọlọ́run tó mú wa rí ìbẹ̀rẹ̀ oṣù yìí yóò mà tó mú wa rí òpin rẹ̀ láyọ̀ o. Kódà àjọ kí aleluya ní ìparí ọdún yìí ni a ó ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé pàápàá. Ẹ lórí ètò àyọkà yín náà ni o, ní iléeṣẹ́ wa ní Dayọ̀ Agboola Rédíò TV. Ibẹ̀ láti ń dábí ẹdun tá à ń rọ̀ bí òwe lórí ètò àyọkà. Èmi á ní ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Ọláìdé ọ̀rọ̀ pọ̀ yín ni ó tún ti dé sórí ètò àyọkà ní Dayọ̀ Agboola Rédíò TV. Baltimore la fi kalẹ̀ sí o, Baltimore ní Maryland ní United States of America. Ẹ ṣé o, ẹ̀yin èèyàn mi gbogbo, gbogbo yín ni mo kí o. Ẹ má bínú wípé mi ò tí ì máa lù yín lọ́gọ ẹnu. Bẹ́ẹ̀ bá ṣe ń wọlé, màá máa pè yín. Bẹ́ẹ̀ tí ń wọlé, mò ń rí yín, àtẹ̀yìn tí mo rí, àtẹ̀yìn tí mi ò rí. Ẹ ṣé, ẹ kú ìfẹ́ o, mo mọ rírì yín. Ẹ mo ní màá máa rán yín létí torí ọ̀pọ̀lọpọ̀ ti lè gbàgbé ìwé tá à ń kà lọ. Bóyá ara ẹni tó lè rán mi létí tá a bá rí. Bíbí ire ni o, bíbí ire tí ò ṣe é fowó rà. Ọpẹ́ pàtàkì ni fún bàbá wa Kẹ́hìndé Yusuf tí wọ́n bá wa ṣe ìwé ìjáde, tí wọ́n jẹ́ kó tẹ̀ wá lọ́wọ́ ní Dayọ̀ Agboola Rédíò TV láti máa kà sí etí gbọ́ yín. Tẹ́ bá gbàgbé wípé orí kẹsàn-án òun la dé ní ìgbà tá a dánu dúró, àti ka orí mẹ́jọ báyìí, orí kẹsàn-án òun la máa kà lénìí. Pàtàkì àwọn nǹkan tá à ń kà níbẹ̀ náà ni pé àwọn ọmọ mẹ́rin kan, àwọn lọ̀rọ̀ wọn jẹyọ jù níbẹ̀: Akínsanmí, Ọláòníran, Sùnbọ̀ àti Tóókẹ́. Wọ́n jọ pàdé nílé ìwé alákọ̀ọ́bẹ̀rẹ̀, wọ́n jọ pàdé ní iléèwé secondary school, wọ́n mà tún jọ pàdé níléèwé Ọbáfẹ́mi Awólọ́wọ̀ o ní Ilé Ifẹ̀ kan náà. Chẹ́ẹ̀sì gbàgbé wípé Níran ìpátá ọmọ ni, nítorí wípé Akínsanmí ń gbé òun ló fi oríṣiríṣi ète tó fi mú ilé ayé kó le koko fún Akínsanmí, tí bàbá Akínsanmí fi mú kúrò ní skul ibi tó wà. Ṣùgbọ́n tí wọ́n ní ọjọ́ nípa ìpàdé ìjìnà tí wọ́n tó ṣe tó wá pàdé ní skul Ilé Ifẹ̀ ní Ọbáfẹ́mi Awólọ́wọ̀ ti Ilé Ifẹ̀ nílé ìwé gíga. Àwọn obìnrin méjèèjì yẹn náà wọ́n tún jọ pàdé o, àwọn mẹ́rẹ̀ẹ̀rin tún jọ pàdé papọ̀. Nǹkan tó wá ṣẹlẹ̀ ni pé ṣẹ́ẹ̀rí, kò sẹ́ni tọ́lọ́run ò lè yí padà o, kò dẹ̀ sí ẹni tí Ọlọ́run ò lè lò fún yàn. Ṣe é mọ̀ wípé àwọn Sùnbọ̀ àti Tókẹ́, àwọn lọ́lọ́run lò fún ìgbé ayé Níran o, àwọn ni wọ́n wàásù fún.
Tó ṣe di pé ó ń bá wọn lọ sílé ìjọsìn, tọ́lọ́run fi gba ọkàn tiẹ̀ náà, tó fi wá wọ́ gbogbo jàgídíjàgan bolẹ̀. Kódà ọ̀tá tó ń bá Akínsanmí ṣe tẹ́lẹ̀, ọ̀tá mà parí o, wọ́n wá di ọ̀rẹ́ kòríkòsùn, àwọn mẹ́rẹ̀ẹ̀rin wá di ọ̀kan ṣoṣo. Kò sẹ́ni tọ́lọ́run ò lè gbà. Bíbélì gan sọ pé ìgbà ìmọ̀ lọ́lọ́run gbójú fòdà, Ọlọ́run máa fojú fo gbogbo ẹ̀ṣẹ̀ tí ọlá oníran ti ṣẹ̀dá o. Wọ́n ti wá di ọ̀rẹ́ kòríkòsùn, wọ́n ti jọ ń bára wọn ṣe. Ẹ jọ̀ọ́, ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan. Ẹ jẹ́ ká jọ tún bẹ̀rẹ̀ ètò tòní ní ràbájì gan àti ní rẹ̀gẹ̀dẹ̀ fín. Ṣùgbọ́n kí n tó máa lọ, ẹ jẹ́ kí n sáré lu àwọn èèyàn mi tó ti wọlé lọ́gọ̀ọ́ ẹnu. Bàbá mo ráàánú gbà wọ́n ní ẹ̀kú ètò, ẹ̀gbọ́n mi nìyẹn o, láti ìlú Èkó lọ́hùn lọ́hùn ní orílẹ̀-èdè wa ní Nàìjíríà. Ẹ ṣé, wọ́n ní well done, ẹ ṣé. Bákan náà mo tún rí yín o, Ọmọ́túndé Bashir, mo rẹ́yìn náà o, ẹ ṣé. Gbogbo ẹ̀yin yòókù tí mi ò rí, mo rí yín nínú ẹ̀mí. Ẹ ṣé, ẹ kú ìfẹ́ òmí. A ní ojú tẹ́ fi ń wò wá ò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ wa ò mà ní di o. Àwa là á máa wá, ẹ̀yin náà là á máa bá. Àjọṣepọ̀ wa ò mà ní bàjẹ́ o. Ẹ ṣé. Ẹ jọ̀ọ́, mi ò fojú pa yín rẹ́, gbogbo yín ni mo kí. Nǹkan tá a fi ń mọ́nítọ̀ rẹ̀ ń bí òní ò gbé gbogbo orúkọ wa o. Ẹ ṣé, ẹ kú ìkàlẹ̀. Ṣùgbọ́n ká tó máa lọ ní orí kẹsàn-án, ẹ jẹ́ ká gbọ́ díẹ̀ láti ilé agbára sí i. Ẹ ṣé.
For sound and quality production, Babalonta Studio is the best. For sound and quality production, Babalonta Studio is the best. Oh. Babalonta Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual.
Yes, so you can't argue with the proof. Studios are many, but the best one is few. Babalonta Digital Studio for your recording, demo CD, mass dubbing, marketing and promotion, and also live band performance, season DJ, videographer, photographer, master of ceremony, music consultant. Reach Samis Dayo Agboola on agboolaadedayo68@gmail.com or visit our website www.dayoagboola.com. Telephone +1 443 760 8578.
Babalonta Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual.
Mo wá rí, mo wá rí, mo wá rí ìfọba ọba Mẹsàyà.
Gbogbo onígbàgbọ́, ẹ ó ìwọ ayọ̀. Èyí ni orin ìgbàgbọ́ tó gùn jùlọ ní gbogbo orílẹ̀-èdè àgbáyé. Evangelist Rẹ̀mí Adéròjú tún ti fìtàn tuntun lọ́lẹ̀. Òun lolórin àkọ́kọ́ tó gbé rẹ́kọ̀dù oníbejì jáde lẹ́ẹ̀mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀. Ó tún ti wá fakọyọ lọ sí ìpele tó kàn. Gbé rẹ́kọ̀dù ọlápọ̀pọ̀ mẹ́rin tó kún dẹrù jáde lẹ́ẹ̀kan náà, tá a pè ní Gratitude Suits Me. Sátidé ọjọ́ 12 oṣù kẹwàá ọdún tá a wà yìí lákòjáde níbi àjọ̀dún ọdún 25, 25 years silver jubilee tìjọ Shiloh Bible Mission tó wà ládojúkọ Coca-Cola Depot, Aremọ, Ìbàdàn. Aago 11, 11 a.m. ní gbogbo ètò ti gbìnàyà. Ọgbà bẹ́ẹ̀ láfàwọn èèyàn lálájọyè bàbá àtìyá ìjọ lọ́jọ́ náà. Tá sì tún dúpẹ́ àbọ̀dé Jerusalem màmá wa Prophetess Mary Adéròjú pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ àwọn olórin ẹ̀mí. Wá gbórin tuntun lẹ́nu ààrẹ Sima.
Ìran ti wà lórí mi.
Pé má ṣe rere.
Gratitude Suits Me lẹ́gbọ́n yẹn bó ṣe kún fún mi sí. Ẹ lè ríra ní Sima office tó wà ní 1 Ìyànà Òkè Adú bus stop gate, Ìbàdàn.
Kàlẹ́ àánú rẹ̀.
There is a company in America. Everybody call it Pleasant Services. You better call them for your event planning.
The Pleasant Services, they will plan your event more than your expectation. Decorating services, Ká má tiẹ̀ wá sọ tadarí ètò, alága ìdúró tàbí alága ìjókòó.
They are wonderful. Ẹ ti lọ wà pàjù.
Pabambari ibẹ̀ tún wá ní wípé kò sóúnjẹ adúláwọ̀ tẹ fẹ́ tẹ́ ò ní rí.
Ní the Pleasant Services.
Ìwọ ṣáà ti pè sórí nọ́mbà wọ̀nyí: +1 443 653 4434 tàbí +1 443 760 8578.
The Pleasant Services.
Oh my God, orí ẹ wà níbẹ̀.
Call them for your event planning.
Ẹ máa ṣe o, ẹ tún káàbọ̀ padà sórí ètò àyọkà. Ẹ kí n tó máa lọ, alàgbà Adébánjọ Paul, ẹ ṣé o, ẹ kú ìkàlẹ̀. Ẹ alàgbà Muyideen Àyànkúnlé, mo kẹ́yìn náà o, ẹ ṣé.
Bàbá wa Timothy Àgbẹ̀jà, ẹ ṣé o, ẹ kú ìkàlẹ̀ orí ètò àyọkàlẹ̀ wa Onídàyọ̀ Agboola Rédíò TV. Bíbí rẹ̀ nìwé tá à ń kà lọ, orí kẹsàn-án la ti dé lénìí, orí kẹsàn-án la máa bẹ̀rẹ̀. Ẹ ṣé, ẹ kú ìkàlẹ̀ o, ẹ kú ìfarabalẹ̀. Orí kẹsàn-án. Láìpẹ́, àkókò ìdánwò ń sún mọ́, gbogbo àwọn akẹ́kọ̀ọ́ ń gbáradì. Ṣé akẹ́kọ̀ọ́ tí ó bá yọ̀lẹ ni ìdánwò máa ń bá lójijì? Akẹ́kọ̀ọ́ tí ó bá jáfáfá kò ní máa gbọ̀n kíjokíjo kiri nítorí ìdánwò. Kí ìdánwò tó dé gan-an ni yóò ti máa múra sílẹ̀. Ìtara tí Ọlá Oníran ní sí ẹ̀kọ́ rẹ̀ ti jó àjò rẹ̀yìn kí ó tó di ẹ̀dá tuntun. Èyí sì gbọ́dọ̀ yọ sílẹ̀ fún un. Nígbà tí ó ṣẹ̀ṣẹ̀ wọ ọgbà Ifẹ̀, ó máa ń ṣe dáradára nínú ẹ̀kọ́ rẹ̀. Kódà ó tilẹ̀ wà lára àwọn tí ó mọ̀wé jùlọ ní ẹ̀ka ìmọ̀ nípa òfin tí ó ti ń kẹ́kọ̀ọ́. Ṣùgbọ́n nígbà tí yóò fi lo ọdún kan, ọ̀pọ̀ ohun afẹ́ ayé ti gba àkókò rẹ̀, bíi ká lọ ilé ijó, ká lọ ibi àpèjẹ ọjọ́ ìbí ọ̀rẹ́kùnrin àti ọ̀rẹ́bìnrin lọ́tùn àti lósì. Ó ti wọ̀ ọ́ lẹ́wù. Kì í ṣe pé kò mọ̀wé o, ṣùgbọ́n kò mọ̀wé tó ti ìgbà tí ó máa ń gbé gbá orókè jùlọ. Ọ̀pọ̀lọpọ̀ tí kì í gba máàkì tó tẹ́lẹ̀ tí ń gba máàkì jù lọ báyìí. Kò tilẹ̀ bínú sí èyí mọ́ pẹ̀lú. Lẹ́yìn tí ó ṣalábàápàdé Jésù ni ó tó ríran rí èyí tí ó sì wá gbogbo ọ̀nà láti ṣe àtúnṣe. Ó sa gbogbo agbára rẹ̀ láti lè fakọyọ dáradára nínú ìdánwò tí ó ń bọ̀ yìí. Kì í sùn lóru mọ́, àfi ìwé ṣáá. Òun náà wá di èrò yàrá ìkàwé ní gbogbo ìgbà. Kò ráyè ìrégbè bí lílọ ilé ijó àti ibi àríyá tí ó ti máa ń lọ tẹ́lẹ̀. Ó pa gbogbo ìranù tì pátápátá nítorí àti lè dí àwọn àlàfo tí ó ti fi sílẹ̀. Àwọn ọ̀rẹ́ rẹ̀ tí ó máa ń wọ́ tẹ̀lé lẹ́yìn kò ṣàìfẹ́ tún dá a padà sójú ọ̀nà ìparun pẹ̀lú yíyọ lẹ́nu ní gbogbo ìgbà. Ṣùgbọ́n ó pinnu ní ọkàn rẹ̀ pátápátá láti máa tọ ọ̀nà tuntun tí ó ṣẹ̀ṣẹ̀ mọ̀ yìí, nítorí ó ti ríran rí àwọn àṣìṣe rẹ̀ báyìí. Lẹ́yìn ìdánwò, ilé ẹ̀kọ́ fún àwọn akẹ́kọ̀ọ́ ní lẹ́yìn ìdánwò, ilé ẹ̀kọ́ fún àwọn akẹ́kọ̀ọ́ ní bíi ọ̀sẹ̀ mélòó kan láti sinmi kí iṣẹ́ sáà ètò ẹ̀kọ́ mìíràn tó bẹ̀rẹ̀. Púpọ̀ nínú àwọn akẹ́kọ̀ọ́ ni ó sì lọ sí ọ̀dọ̀ àwọn òbí wọn lásìkò yìí. Ṣé mo ti sọ fún wa pé ẹ̀kọ́ ọ̀fẹ́ ni Sanmi ń kọ́ ní tirẹ̀? Ọdún 6 ni yóò sì lò. Sanmi kì í lọ ilé nígbà irú ìsinmi báyìí. Yóò jókòó sọ́gbà ni tàbí kí ó lọ sí ìgboro lọ́dọ̀ àbúrò bàbá rẹ̀. Àwọn òbí rẹ̀ ni ó máa ń wá wá láti fún un lówó àti àwọn ohun mìíràn. Gbogbo ìlàkàkà rẹ̀ ni láti gbégbá orókè jùlọ ní ẹ̀ka ẹ̀kọ́ rẹ̀ bí ó bá parí. Ọjọ́ tí Sùnbọ̀ àti Tókẹ́ ń lọ sí Ìbàdàn ní Níran fi ọjọ́ tirẹ̀ náà sí. Ó ṣe èyí kí ó lè gbé àwọn Sùnbọ̀ ni. Bí gbogbo wọn ṣe ń lọ nínú ọkọ̀ ní Sùnbọ̀ ń pa wọ́n lẹ́rìn-ín pẹ̀lú àwọn àwàdà rẹ̀ nípa àkíyèsí rẹ̀ lórí àwọn ohun tí wọ́n rí lọ́nà. Nígbà tí ó kù díẹ̀ kí wọ́n wọ Ìbàdàn tí wọ́n dé Ìkirè, Sùnbọ̀ ní kí Níran dúró díẹ̀ pé òun fẹ́ ra dòdò Ìkirè. Nígbà tí ó rà á tán, ó ní, ṣé àwọn ará Ìkirè yìí lè máa ṣòdodo báyìí? Tókẹ́ ní kí ló dé o? Ó dáhùn pé nítorí tí ẹnu bá jẹ dòdò kò ní lè, nítorí ẹnu ẹni tó bá jẹ dòdò kò ní lè ṣòdodo, àti pé àwọn eléyìí sì fẹ́ràn dòdò lọ́pọ̀lọpọ̀ tí wọ́n fi ní irúfẹ́ dòdò tí gbogbo ènìyàn mọ̀ wọ́n mọ̀. Tókẹ́ tún ní, háà Sùnbọ̀, bí ènìyàn bá lòun ò ní rẹ́rìn-ín, bí o bá sọ̀rọ̀ olúwa rẹ̀ kò ní mọ̀gbà tí yóò rí eyín rẹ̀ níta. Ṣé nítorí wọ́n ń jẹ dòdò báyìí wọn kò ní lè ṣòdodo? A jẹ́ pé Ìwọ náà tó ra dòdò, o kò ní lè sòdodo bí o bá jẹ ẹ́. Níran kan rẹ́rìn ní tirẹ̀ ni ó ní, Sùnbọ̀, nígbà wo ló tó máa dákẹ́ àwọn àwàdà rẹ yìí? Sùnbọ̀ tó mọ̀ pé ẹni jẹ dòdò kò ní sòdodo, kí ló rà sí? Nígbà tí wọ́n dé Ìbàdàn, Tókẹ́ àti Sùnbọ̀ sọ̀kalẹ̀ ní Ìwó Road. Wọ́n dúpẹ́ lọ́wọ́ Níran, wọ́n sì wọkọ̀ àdúgbò wọn. Fún bíi ọ̀sẹ̀ 3 tí Níran lò lọ́dọ̀ àwọn òbí rẹ̀, nígbà tí ó wálé yìí, àwọn òbí rẹ̀ ṣàkíyèsí pé ó ti yí padà. Wọ́n rí i pé ohun tuntun kan ti ṣẹlẹ̀ sí i. Ẹni tí kì í fi gbogbo ara lọ ilé ìjọsìn tẹ́lẹ̀, ó wá di ẹni tí yóò máa kán màmá rẹ̀ lójú pé àwọn ti pẹ́ tàbí kí ó má tilẹ̀ dúró dè é rárá. Lọ́jọ́ kan, nígbà tí ó ku ọ̀la tí yóò padà sọ́gbà, ìyá rẹ̀ pé ó ní, Níran, mo rí àwọn àyípadà kan lára rẹ o, inú mi sì dùn. Ọgbà ifáfitì yìí ó mà dára o. Ìwọ náà ló ti wá di ènìyàn jẹ́jẹ́ báyìí, àgbà mà ti ń dé kẹ́ ẹ. Níran rẹ́rìn músẹ́, ó rò sínú ara rẹ̀ pé ṣé àgbà ń dé ni àbí oore ọ̀fẹ́ Ọlọ́run? Ọgbà yunifásitì wo ló dára bí kì í bá ṣe àánú Ọlọ́run, òun kò bá ti sáko lọ jìnnà. Lọ́jọ́ kejì ní Níran padà sọ́gbà. Àwọn Tókẹ́ àti Sùnbọ̀ náà ti padà sọ́gbà. Sanmi tí ó lọ sí ìgboro náà ti padà. Iṣẹ́ wọn yóò tó pọ̀ sí i ní sáà yìí. Ọdún tí ó gbẹ̀yìn fún Tókẹ́ àti Sùnbọ̀ nìyí tí wọn yóò fi kẹ́kọ̀ọ́ gboyè ìjìnlẹ̀ nínú ìmọ̀ ìṣirò wọn. Gbogbo wọn ń jà fatafata láti lè ṣe àṣeyọrí. Ọlá Oníran náà kò kóyán ẹ̀kọ́ rẹ̀ kéré mọ́. Ó ń ṣakitiyan lójoojúmọ́ láti dí àwọn àlàfo tí ó ti fi sílẹ̀ nígbà ìmọ̀, ṣùgbọ́n ojú àpá kò lè jọ ojú ara. Ẹ jẹ́ kí n sáré lu àwọn èèyàn lẹ́ ọ̀gọ́ ẹnu sí i. Rolly Abadatsin, thanks for watching. Abiona Lawal, àwọn tèmi nìyẹn o. Abiona Lawal Busayo, mo rẹ́yìn náà o. Ẹ kú àtàárọ̀, àwọn ọmọ mi ń kọ́, ẹ ṣé orí ètò àyọkàlẹ̀ wa o, ẹ kú ìkàlẹ̀. Ẹ jẹ́ ká máa tẹ̀síwájú. Tí mo bá tún ṣe ń rí àyìn èèyàn mi, màá máa lò yín lọ́gọ̀ọ́ ẹnu. Ẹ̀yin tí mi ò dẹ̀ rí torí àwọn nǹkan tá a fi mọ́nítọ̀ rẹ̀ ń bí mi ò rí gbogbo ẹ̀. Ẹ jọ̀ọ́, mo kẹ́yìn náà o, ẹ kú ìkàlẹ̀, ẹ ṣé, ẹ kú ìfẹ́. Mo sọ wípé wọ́n ní ojú àpá kò lè jọ ojú ara. Nígbà tí èsì ìdánwò tí wọ́n ṣe kọjá jáde, ó ṣe dáadáa, ṣùgbọ́n kò lè bá àwọn kan ní ẹ̀ka ẹ̀kọ́ ìmọ̀ nípa òfin tí ó ti ń kẹ́kọ̀ọ́. Àwọn bíi mẹ́rin kan ni wọ́n là jìnnà. Gbogbo ìgbà tí ó ń ṣe ìrégbè, àwọn wọ̀nyí kò ráyè ìrégbè. Igi ìwé ni wọ́n. Ṣé bí ènìyàn bá ṣe ṣe ibùsùn rẹ̀ ni yóò ṣe sùn sórí rẹ̀. Akínsanmí ní tirẹ̀, nígbà tí ó rí èsì ìdánwò rẹ̀, ó rẹ́rìn-ín músẹ́, ó sì yin Ọlọ́run lógo nítorí láti ọdún kìíní òun ni ó máa ń gbégbá orókè jùlọ. Orúkọ rẹ̀ ní àkọ́kọ́ lókè pátápátá. Kò sẹ́ni tí ó bá dù ú. Nígbà tí Akínsanmí ń bọ̀ láti ibi tí ó ti lọ wo èsì ìdánwò rẹ̀, ó pàdé Tókẹ́ lọ́nà tí onítọ̀hún náà fẹ́ lọ wo èsì ìdánwò tirẹ̀. Sanmi sìn lọ sí ibi tí yóò ti wo tirẹ̀, nítorí kì í ṣe ibì kan náà ni wọ́n lẹ gbogbo rẹ̀ mọ́. Lókè náà ni wọ́n ti rí orúkọ Tókẹ́, òun ní ẹnì kejì. Orúkọ Sùnbọ̀ náà sì wà lábẹ́ ti Tókẹ́. Máàkì 3 ni Tókẹ́ fi la Sùnbọ̀. Sanmi ní, ẹ̀yin ọmọ wọ̀nyí má mọ̀wé kẹ́ ẹ, ẹ mórí mi wú o. Àwọn ọmọ ẹ wo ló mórí ẹ wú? Tókẹ́ ló fèsì bẹ́ẹ̀. Àwọn méjèèjì jọ lọ bá Sùnbọ̀ ní yàrá láti fún un ní ìròyìn ayọ̀. Wọ́n bá Níran ní ọ̀dọ̀ rẹ̀ tí wọ́n jọ ń sọ̀rọ̀ nípa èsì ìdánwò Níran. Ojú Níran kọ́rẹ́ lọ́wọ́ díẹ̀, Sùnbọ̀ sì ń rọ̀ pé Kí ó má ṣe dá ara rẹ̀ lẹ́bi mọ́, kí ó túbọ̀ múra sí i. Ó sì kù ọdún 2 fún un, ó sì lè dí àwọn àlàfo wọ̀nyí nítorí kò sí ohun tí ó ṣòro ṣe fún Ọlọ́run. Nígbà tí Sanmi àti Tókẹ́ wọlé, Sanmi ṣàkíyèsí pé inú Níran kò dùn. Ó bá a ṣe àwàdà pé ṣé nítorí kí ó má bàa fún òun ní nǹkan tí ó mú bọ̀ ni ó ṣe lejú. Ìgbà tí Sanmi sọ èyí ni Níran tó wá rẹ́rìn-ín pé kò má rí bẹ́ẹ̀. Tí àwọn bá ti kúrò níbí, kí Sanmi wá kí ó lọ tú gbogbo ẹrù òun kí ó mú ohun tí ó bá wù ú. Ni àwọn méjèèjì bá bú sẹ́rìn. Tókẹ́ bá fi èsì ìdánwò wọn hàn Sùnbọ̀. Sùnbọ̀ bá kígbe pé Tókẹ́, Tókẹ́ ṣe lè fi máàkì 3 la òun. Tókẹ́, ó là mí pẹ̀lú máàkì 3, inú ẹ̀ ń dùn. Nínú ìdánwò àṣekágbá wa yìí, 20 máàkì ni màá fi là ẹ́. Tókẹ́ ní ìwọ ló mọ̀, àti máàkì 3 àti 20, ìpele kan náà ni a sì jíjọ wà. Ohun tí ó yẹ kí a ṣe ni pé kí a gbìyànjú àti bá tàbí la ọmọkùnrin tí ó wà lókè wa yẹn. Sanmi ní òótọ́ ni o, ṣùgbọ́n tí ọmọkùnrin yìí náà kò bá túra sílẹ̀ ńkọ́ bíi tirẹ̀ àbí? Tókẹ́ fèsì. Tókẹ́ ṣàlàyé fún àwọn Sùnbọ̀ pé Sanmi ló ti ń la àwọn ẹlẹgbẹ́ rẹ̀ ní kíláàsì rẹ̀ láti ọdún kìíní títí di ìsinsìnyí. Ó ní ẹni àkọ́kọ́ ní kíláàsì rẹ̀, kò sí ẹni tí ó ń bà dù ú. Bí ó bá jẹ́ pé kíláàsì kan náà la jọ wà ní, èmi kò ní gbà fún ọ, a ó jọ máa gba máàkì yìí ni o. Tókẹ́ ló fèsì. Sanmi àti Sùnbọ̀ sì rẹ́rìn-ín. Tókẹ́ ṣàkíyèsí pé Níran kò fi gbogbo ara dá sí wọn. Ó ní, Níran, ṣé kò sí? Ó máa tutù díẹ̀ kẹ́. Kò sí jàre, èsì ìdánwò mi ni kò fi bẹ́ẹ̀ dùn mọ́ mi nínú, ní èsì Níran. Sanmi ní, Níran, ìwọ tí ó jẹ́ igi ìwé, kí ló ṣẹlẹ̀? Níran ṣàlàyé pé àfọwọ́fà òun náà ni. Láti ọdún kejì òun ni ìtara òun fún ẹ̀kọ́ tí ń jó rẹ̀yìn. Nítorí pé òun ń ṣe dáadáa, òun kò rò pé àwọn kan máa tún ṣe dáradára ju òun lọ. Àwọn ẹgbẹ́ tí òun kó nígbà náà ni ó sì fa èyí. Nítorí pé òun ni òun mọ̀wé jù láàrin wọn. Wọ́n máa ń pe òun lọ́ba. Òun ti gbàgbé pé tí ènìyàn kò bá dóko bàbá ẹlòmíràn, yóò wí pé oko bàbá òun nìkan ló tóbi jù. Nígbà tí òun di ẹ̀dá tuntun nísinsìnyí ni òun ṣẹ̀ṣẹ̀ wá ríran pé àwọn mẹ́rin ni ó ṣáájú òun ní kíláàsì òun. Sanmi bá tù ú nínú pé kí ó má jẹ́ kí èyí bà òun nínú jẹ́. Oòrùn tó wà lókè tó aṣọ gbẹ. Ọdún 2 tó kù ó tó fún un láti fi dí àwọn àlàfo tí ó ti là sílẹ̀, ṣùgbọ́n kí ó ka ìwé rẹ̀ dáadáa. Sùnbọ̀ náà dá sí i pé ohun tí òun ti ń bá a sọ kí ẹ tó dé nìyẹn o. Bí ó bá túbọ̀ tẹra mọ́, ìwọ tí o mọ̀wé o kò ní pẹ́ bá àwọn mẹ́rin wọ̀nyí tí wàá tún là wọ́n nípa ìfẹ́ Ọlọ́run. Bákan náà ni àwọn náà kò ní relẹ̀ lágbára Ọlọ́run tí gbogbo wa yóò sì ṣe àṣeyọrí àti àṣeyè tí alákànṣepo. Gbogbo wọn dáhùn pé àmín o. Bí eré bí àwàdà, ọjọ́ àti lọ sìnrú ìlú àwọn Sùnbọ̀ pé lẹ́yìn tí wọ́n parí ìdánwò àṣekágbá kí wọ́n tó lọ sìnrú ìlú, ilé ẹ̀kọ́ wọn ṣe ayẹyẹ ìkẹ́kọ̀ọ́gboyè fún gbogbo àwọn akẹ́kọ̀ọ́ tó parí lọ́dún yìí. Lọ́jọ́ ìkẹ́kọ̀ọ́gboyè yìí, èrò pé pitimu sí gbọ̀ngàn ńlá tí wọ́n ti máa ń ṣe ayẹyẹ ìkẹ́kọ̀ọ́gboyè. Sùnbọ̀ àti Tókẹ́ ni ó ṣe ipò kejì ní ẹ̀ka ẹ̀kọ́ ìmọ̀ ìṣirò owó. Ayọ̀ àwọn òbí wọn kò ṣeé fẹnu sọ lọ́jọ́ yìí. Orí wọn wú lọ́pọ̀lọpọ̀ nítorí pé Sùnbọ̀ àti Tókẹ́ jẹ́ ọ̀rẹ́ tímọ́tímọ́, èyí tí mú kí ẹbí àwọn méjèèjì di ọ̀rẹ́. Màmá Tókẹ́ ti sọ fún màmá Sùnbọ̀ ṣáájú ọjọ́ yìí pé kí wọ́n má ṣe yọnu nípa jíjẹ àti mímu, pé Àwọn yóò ṣètò gbogbo rẹ̀. Ṣùgbọ́n màmá Sùnbọ̀ náà gbé omi mímu inú agolo lọ́wọ́ tí wọ́n kó sínú búlọ́ọ̀kù lẹ́yìn ọkọ̀ wọn tí ó ti ṣẹ̀wọ̀n dọ́ba. Lẹ́yìn tí wọ́n ti parí ayẹyẹ nínú gbọ̀ngàn, gbogbo àwọn èèyàn tú síta láti dáwọ́ ìdùnnú pẹ̀lú àwọn tí ó ń kẹ́kọ̀ọ́ gboyè. Gbogbo wọn sì ń bá ara wọn ya fọ́tò. Sanmi àti Níran náà kò gbẹ̀yìn láti ya fọ́tò pẹ̀lú wọn àti láti yayọ̀ ìdùnnú pẹ̀lú Tókẹ́ àti Sùnbọ̀. Wọ́n bá àwọn Sùnbọ̀ ya fọ́tò, àwọn ẹbí wọn náà sì bá wọn yà lọ́kọ̀ òjọ̀kan bákan náà. Níbi tí àwọn èèyàn ti ń jẹ tí wọ́n ń mu yìí ni Níran ti fa Sùnbọ̀ pé kí ó wá ná. Wọ́n bọ́ sí ẹ̀gbẹ́ kan. Aya Sùnbọ̀ já díẹ̀ pé kí ló ṣe Níran? Ó ní, Níran, ṣé kò sí? Kí ló ṣẹlẹ̀? Kò sí, mo kàn fẹ́ sọ nǹkan fún ẹni. Ṣé wàá gbọ́? Tàìmágbọ́ ti jẹ́, jẹ́ kí n fetí gbéyàwó ọ̀rọ̀ tó fẹ́ sọ. Níran rẹ́rìn-ín, ó ní, ó tún dé, akéwì, ìwọ àti àwọn ọ̀nà èdè rẹ yìí ṣáá. Níran sì di ọwọ́ ọ̀tún Sùnbọ̀ mú síbẹ̀ ní gbogbo ìgbà tí wọ́n fi ń sọ̀rọ̀ yìí. Sùnbọ̀ ṣá ń wò ó, ń wò ó ní tirẹ̀ ni. Kókó ohun tí Níran bá Sùnbọ̀ sọ ni pé bí ó bá débi tí o ti ń lọ sìnrú ìlú, kí o jọ̀wọ́ fi òun sọ́kàn o, àti pé òun nífẹ̀ẹ́ rẹ̀. Ó wu òun kí àwọn fẹ́ ra àwọn gẹ́gẹ́ bí tọkọtaya lọ́jọ́ iwájú. Òun ti fẹ́ sọ fún un láti ọjọ́ yìí, ṣùgbọ́n òun kò fẹ́ yọ́ lẹ́nu nítorí òun mọ ìhà tí ó kọ sí ẹ̀kọ́ rẹ̀. Sùnbọ̀ kọ́kọ́ rẹ́rìn-ín náà, ó já ọwọ́ rẹ̀ gbà. Àyà Níran já nígbà tí ó já ọwọ́ rẹ̀ gbà, ó rò pé ó ti bínú ni. Ó fẹ́ sọ̀rọ̀ ṣùgbọ́n onítọ̀hún kò jẹ́ kó sọ̀rọ̀ tí ó fi fèsì pé, Níran, o fẹ́ fẹ́ mi, ṣé o ti gbàdúrà sí i? Ṣé ẹ̀mí Ọlọ́run ló sọ fún ẹ pé èmi ni ìyàwó rẹ, àbí ìfẹ́kúfẹ̀ẹ́ ara ló mú ọ rò èyí? Kàkà kí Níran bínú fún gbólóhùn tí Sùnbọ̀ sọ gbẹ̀yìn yìí, ṣe ni ó dáhùn pé lóòótọ́ kí n tó di ẹ̀dá tuntun ni mo ti nífẹ̀ẹ́ rẹ, ṣùgbọ́n nísinsìnyí pẹ̀lú bí Ọlọ́run ṣe ń bẹ tí ẹ̀mí rẹ̀ sì wà, ìfẹ́ tí mo ní sí ẹ kì í ṣe ti ìfẹ́kúfẹ̀ẹ́, kì í ṣe ti ìfẹ́kúfẹ̀ẹ́ ara tàbí dábẹ́ ìyàn kan. Ìfẹ́ ẹyẹlé, ìfẹ́ àìṣẹ̀tàn ni. Gẹ́gẹ́ bí onígbàgbọ́, ó yẹ kí ìwọ náà lọ gbàdúrà kí o wá ojú Ọlọ́run láti mọ̀ bóyá òótọ́ ni àbí irọ́ ni. Ká tó máa tẹ̀síwájú, ẹ jẹ́ ká gbọ́ láti ilé agbára. Ẹ ṣé, ẹ kú ìkàlẹ̀.
Mo wá rí, mo wá rí, mo wá rí ìfọba ọba Mẹ́sàyà.
Gbogbo onígbàgbọ́, ẹ ó ìwó ayọ̀. Èyí ni orin ìgbàgbọ́ tó gùn jùlọ ní gbogbo orílẹ̀-èdè àgbáyé. Evangelist Rẹ̀mí Adéròjú tún ti fìtàn tuntun lọ́lẹ̀. Òun lolórin àkọ́kọ́ tó gbé rẹ́kọ̀dù oníbejì jáde lẹ́ẹ̀mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀. Ó tún ti wá fakọyọ lọ sí ìpele tó kàn. Gbé rẹ́kọ̀dù ọlápọ̀pọ̀ mẹ́rin tó kún dẹrù jáde lẹ́ẹ̀kan náà, tá a pè ní Gratitude Suits Me. Sátidé ọjọ́ 12 oṣù kẹwàá ọdún tá a wà yìí lákòjáde níbi àjọ̀dún ọdún 25, 25 years silver jubilee tìjọ Shiloh Bible Mission tó wà ládojúkọ Coca-Cola Depot, Aremọ, Ìbàdàn. Aago 11, 11 a.m. ní gbogbo ètò ti gbìnàyà. Ọgbà bẹ́ẹ̀ láfàwọn èèyàn lálájọyè bàbá àtìyá ìjọ lọ́jọ́ náà. Tá sì tún dúpẹ́ àbọ̀dé Jerusalem màmá wa Prophetess Mary Adéròjú pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ àwọn olórin ẹ̀mí. Wá gbórin tuntun lẹ́nu ààrẹ Sima.
Ìrántí wà lórí mi.
Pé má ṣe rere.
Gratitude Suits Me lẹ́gbọ́n yẹn bó ṣe kún fún mi sí. Ẹ lè ríra ní Sima office tó wà ní 1 Ìyànà Òkè Adú bus stop gate, Ìbàdàn.
Kàlẹ́ àánú rẹ̀.
Sọ́yà lẹ́tọ̀, ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola rédíò TV. Sọ́yà lẹ́tọ̀, ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola rédíò TV. Bẹ́ẹ̀ni, every Monday sí Friday, látọjọ́ ajé dọ́jọ́ Jímọ̀ ni yó. Sọ́yà lẹ́tọ̀, ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola rédíò TV. Bẹ́ẹ̀ni, Sọ́yà yìí o, ètò tó lóyin ládùn, olówó ọjà Ajẹ́bùgbàjẹ́ polówó ọjà tàbóhunkóhun, ẹ pè Dayọ̀ Agboola sórí nọ́mbà rẹ̀ +144 376 08578. Sọ́yà lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́ o, Dayọ̀ Agboola rédíò TV. Sọ́yà yìí o, ètò tó lóyin ládùn, polówó ọjà kájébùgbàjẹ́. Ẹ̀bùn mi máa lànà fún mi, ẹ̀bùn mi máa lànà fún mi.
My gift will pave way for me.
Ẹ̀bùn mi máa lànà fún mi, ẹ̀bùn mi máa lànà fún mi. Orin lẹ̀bùn mi, eléré ni mí. Adẹ́rìn kò sónú mo jẹ́, mo lè fi dùrù dára torí ẹ̀bùn mi ni. Ẹ̀bùn mi máa lànà fún mi.
Ẹ̀bùn mi, My Gift, a fantastic program. Àgbọ́túngbọ́ ètò bá bá ètò alárinrin. Ibi tẹ́ ó ti máa ṣalábàápàdé oríṣiríṣi ẹ̀dá tó lẹ́bùn tó ń lo ẹ̀bùn nínú ayé ní gbogbo ọjọ́ ajé Monday àti ọjọ́ Ẹtì Friday ní Dayọ̀ Agboola Radio TV. Time 5 p.m. Upcoming artists can also come on the program to show their gift. Àǹfààní lálẹ́lẹ́ yìí fún gbogbo àṣẹ̀ṣẹ̀ dìde ẹlẹ́bùn tó fẹ́ kí gbogbo ayé rí ẹ̀bùn òun. Ní Dayọ̀ Agboola Radio TV, agogo 5 ìrọ̀lẹ́ ni yóò máa wáyé ní gbogbo ọjọ́ Monday àtọjọ́ Friday. Ọ̀pọ̀ ló lẹ́bùn tó jẹ́ wípé wọ́n fi ń fọṣọ pọnmi, gbálẹ̀, dáná nínú ilé ìdáná. Kó má bàa wá rí bẹ́ẹ̀. Ìwọ upcoming tó ń gbọ́ mi, yọjú sí wọn lórí ètò Ẹ̀bùn Mi, My Gift. Ó wà interesting, domi alágbàbọ̀rọ̀ gidi yungbayungba, ẹ gbà bẹ́ẹ̀.
Ẹ̀bùn mi máa lànà fún mi, ẹ̀bùn mi máa lànà fún mi.
Ẹ tún káàbọ̀ padà sórí ètò àyọkà o. Mr. Adéyẹmí Allen J. Alabi, thanks for watching, sir. Ọládọjà Rasheed Fọlọ́runṣọ́, àbúrò mi nìyẹn o, láti ìlú Ìbàdàn, Ọ̀yọ́ State, Nàìjíríà. O ṣé o, thanks for watching. Gbogbo ẹ̀yin ènìyàn yòókù, gbogbo yín ni mo kí. Mi ò fojú pa ẹnìkankan rẹ. Wọ́n bá àwọn tí mo rí lórí mọ́nítọ̀ tó wà lẹ́gbẹ̀ẹ́ mi ni àwọn tí mò ń pè o. Ẹ ṣé, ẹ kú ìkàlẹ̀, ẹ kú ìfẹ́. Ẹ jẹ́ ká máa tẹ̀síwájú. Mo sọ wípé bíbí ire ni ìwé tá à ń kà lọ. Ẹ àti dé orí kẹsàn-án, orí kẹsàn-án là ń kà lọ lénìí. Ẹ jọ̀ọ́, ẹ fi kalẹ̀ sí, ẹ wá nǹkan fìdílé tàbí ẹ fìdílé nǹkan, ẹ jẹ́ ká jọ gbádùn rẹ̀. Ẹ ṣé. Níbí yìí ni Níran sọ̀rọ̀ dé tí ó fi tajú kan rí Sanmi tí ó ń bọ̀ lọ́dọ̀ wọn. Sanmi ní, "Ibi lẹ wà, kí lẹ̀ ń rí sọ? Mo fẹ́ sọ fún yín pé mo ti ń lọ ni o." Sùnbọ̀ yára dáhùn pé, "Sanmi, ó ti ń lọ àbí kí ló wí? O kò tilẹ̀ ní dúró sí wá sọ́nà ni?" "Rárá o, ojú rẹ ni a fi kó sọ́kọ̀, ìwọ àti Níran. Ó lọ ibì kankan báyìí." Sanmi lọ́ra tìkọ̀ díẹ̀ kí ó tó gbà láti dúró. Wọ́n padà sí ọ̀dọ̀ àwọn tó kẹ́. Ìyẹn náà ń pe Sùnbọ̀ pé ibo ni ó wà látẹ̀ẹ̀kan, pé òun ti ń wá àti pé ẹ̀gbọ́n Débọ̀ fẹ́ bá àwọn ya fọ́tò. Lẹ́yìn pọ̀pọ̀ ṣìnṣìn yìí, àwọn tó kẹ́ kó sọ́kọ̀ pẹ̀lú gbogbo ẹrù wọn. Wọ́n kúkú ti fi lílọ wọn sí ọjọ́ ayẹyẹ ìkẹ́kọ̀ọ́gboyè yìí kí ó má bàa di ìrìn ẹ̀ẹ̀mejì fún wọn. Ojú kò ṣàìrò àwọn ọ̀rẹ́ wọn méjèèjì, Sanmi àti Níran. Wọ́n kàn sọkàn ọkùnrin ni. Sanmi ní, "A ó máa pè yín lórí aago, kí ẹ̀yin náà sì máa pè wá o. Ẹ̀yin tilẹ̀ ló yẹ kí ẹ máa pè jù, nítorí ọwọ́ tiyín ti dilẹ̀ báyìí ju ti àwa tí a jẹ́ akẹ́kọ̀ọ́ lọ." Sùnbọ̀, ṣé o gbọ́? Ó mọ̀ọ́mọ̀ dárúkọ Sùnbọ̀ ni láti fín in níràn, nítorí onítọ̀hún ti máa ń bú pé kì í béèrè ènìyàn àfi ìwé nìkan. Sùnbọ̀ náà kò jẹ́ kí ó tutù tí ó fi sọ pé, "A ti mọ tìrẹ tẹ́lẹ̀ pé o kì í béèrè ènìyàn, bóyá Tókẹ́ yóò máa béèrè ẹ ṣá. Ní tèmi o, bí o kò bá béèrè mi, n kò ní béèrè rẹ." Pẹ̀lú ẹ̀rín ni ó sì fi sọ̀rọ̀ yìí. Níran bá wọn parí gbogbo rẹ̀ pé kí wọ́n má ṣe yọnu, òun yóò máa béèrè wọn lórúkọ òun àti Sanmi. Gbogbo wọn bá tún bú sẹ́rìn-ín. Nígbà tí ọkọ̀ àwọn Sùnbọ̀ fẹ́ ṣí, wọ́n fi Ọlọ́run sìn wọ́n, àwọn náà sì bá ọ̀nà tí wọ́n lọ. Láì fọ̀tá pé bí ẹni ta pẹ́ ọdún 2, Sanmi àti Níran pé wọ́n ṣe ìdánwò àṣekágbá, wọ́n sì yege.
Sùnbọ̀ àti Tókẹ́ ti parí ìsìnrú ìlú. Sùnbọ̀ ti ríṣẹ́ olùṣirò owó nílé iṣẹ́ ìfowópamọ́ kan ní Ìbàdàn. Nígbà tí Tókẹ́ mójútó ilé iṣẹ́ bàbá rẹ̀ tó wà nílùú Ìbàdàn yìí kan náà. Ṣé Tókẹ́ nìkan ni àwọn òbí rẹ̀ bí? Wọ́n sì rọ́wọ́ họrí. Bàbá rẹ̀ ti pinnu pé tí ó bá ti ṣetán nílé ẹ̀kọ́ gíga, kí ó má ṣòpò wáṣẹ́ kiri níbo ni iṣẹ́ ọ̀hún wà lórílẹ̀‐èdè yìí. Sùnbọ̀ pàápàá kìbá tí ṣe kìbá Sùnbọ̀ pàápàá bí kì í bá ṣe ọlá Ọlọ́run àti pé bàbá rẹ̀ fẹ̀yìntì nílé iṣẹ́ ìfowópamọ́ ni ó jẹ́ kó ríṣẹ́. Iléeṣẹ́ bàbá Tókẹ́ tí wọ́n ń ṣe onírúurú ohun jíjẹ bíi sẹ̀mó, iyọ̀, bọ́tà, mílíìkì, ìrẹsì, fúláwà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ní Tókẹ́ ń mójútó gẹ́gẹ́ bí olùṣirò owó. Tókẹ́ ń bá iṣẹ́ rẹ̀ lọ ní pẹrẹu. Lọ́jọ́ kan, Sanmi pé wọ́n kíra wọn dáadáa. Ó sì sọ fún un pé kò gbọ́dọ̀ má wá síbi ayẹyẹ ìkẹ́kọ̀ọ́gboyè àwọn. Tókẹ́ ní màá gbìyànjú àti wá nítorí tí eégún ẹni bá mọ̀ ọ́ jó, orí a máa ya atọ́kùn rẹ̀. Mo fẹ́ wá fi ìwọ àti Níran yangàn ni. Ẹgbẹ́ aláṣeyọrí ni àwa wà ní tiwa, a ò ní bá wọn kẹ́gbẹ́ aláṣetì. Sanmi bú sẹ́rìn lórí fóònù, ó ní ìwọ náà ti káṣá Sùnbọ̀ pẹ̀lú àwọn ìjìnlẹ̀ Yorùbá wọ̀nyí. Ó dára kí ẹ yáa máa kọ́ èmi náà o. Ó yẹ kí a máa gbé àṣà wa, èdè wa àti ìṣe wa lárugẹ níbikíbi tí a bá wà. Tókẹ́ ní àbí o, ó dàbọ̀. Lọ́jọ́ ayẹyẹ ìkẹ́kọ̀ọ́gboyè àwọn Sanmi, pẹ́pẹ́yẹ pọnmọ, èrò pọ̀ lọ bìbà nínú gbọ̀ngàn ayẹyẹ ìkẹ́kọ̀ọ́gboyè. Sùnbọ̀ àti Tókẹ́ náà ti dé, wọ́n sì ráàyè jókòó nínú gbọ̀ngàn níwájú. Akínsanmí ni ẹni àkọ́kọ́ ní ẹ̀ka ẹ̀kọ́ ìmọ̀ ìṣègùn òyìnbó. Ẹ wá wo ẹ̀yẹ tí ọmọ náà gbà lọ́jọ́ yìí. Orí àwọn òbí rẹ̀ pàápàá kò ṣàìwú lọ́pọ̀lọpọ̀. Wọ́n bá ọmọ wọn ya fọ́tò bí ó ṣe ń gba àmì ẹ̀yẹ. Sùnbọ̀ àti Tókẹ́ náà kò ṣàì bá ya fọ́tò níbẹ̀. Ìgbà yìí ni ó ṣẹ̀ṣẹ̀ wá rí wọn tí ó sì rẹ́rìn-ín músẹ́ sí wọn. Ọ̀gá àgbà fún ilé ẹ̀kọ́ gíga náà nínú ọ̀rọ̀ ó gbóríyìn fún Sanmi lọ́pọ̀lọpọ̀, ó sì kí i kú oríire. Ó ní kò ṣàì ya ènìyàn lẹ́nu fún bí ọmọ yìí ṣe fakọyọ tó bẹ́ẹ̀, bí ó tilẹ̀ jẹ́ pé tẹ̀tẹ̀ òpópó rẹ̀ ti lómi tẹ́lẹ̀ kójò tó rọ̀ sí i. Kí ó tó dé ilé ẹ̀kọ́ àwọn ni ó ti mọ̀wé. Òun ni ó gbégbá orókè jùlọ nínú àwọn akẹgbẹ́ rẹ̀ nínú ìdánwò jambu, tí ó fi jẹ́ pé ẹ̀kọ́ ọ̀fẹ́ ni ó lò kẹ́kọ̀ọ́ jáde. Ṣùgbọ́n èyí kò tó. Mélòó mélòó ni irú wọn nígbà tí wọ́n wọlé ẹ̀kọ́ gíga bẹ́ẹ̀ tí wọn kò sì bá bẹ́ẹ̀ parí. Òmíràn kò tilẹ̀ ní parí tí wọn yóò fi lè dànù nígbà tí àṣírí rẹ̀ bá tú pé ó wà nínú ẹgbẹ́ òkùnkùn. Ìdí nìyí tí òun fi kí i kú oríire, nítorí ajá tó bá lọ sí ilé ẹ̀kọ́ tó bọ̀ láì farapa, ó yẹ kí a kí i kú oríire. Kò ṣàìrọ̀ àwọn akẹ́kọ̀ọ́ tí ó sì ń kẹ́kọ̀ọ́ lọ́wọ́ láti wo àwòkọ́ṣe ọmọ yìí. Bí a bá rí ẹni tó ti ń ṣe ohun àìtọ́ kan tàbí òmíràn, kí ó ronú pìwàdà kí ó sì yí padà, nítorí oorun tó kù lókè tó aṣọ ṣàgbẹ́. Bí ó ṣe dánu dúró ni àwọn ènìyàn bẹ̀rẹ̀ sí ní rọ̀jò àtẹ́wọ́ fún un. Nígbà tí ó kan ẹ̀ka ẹ̀kọ́ ìmọ̀ òfin, Níran ní ẹnì kejì tí ó ṣe dáradára jùlọ láàrin ẹgbẹ̀lẹ́gbẹ̀ akẹ́kọ̀ọ́ tí ó wà ní ẹ̀ka ẹ̀kọ́ yìí. Inú ìyá àti bàbá òun náà dùn lọ́pọ̀lọpọ̀, wọ́n sì fi ògo fún Ọlọ́run. Tókẹ́ àti Sùnbọ̀ kò ṣàì bá òun náà ya fọ́tò pẹ̀lú níbi tí ó ti ń gba àmì ẹ̀yẹ. Lẹ́yìn jíjẹ àti mímu, àwọn Tókẹ́ ní àwọn fẹ́ máa lọ. Sanmi ní kí wọ́n dúró díẹ̀ sí i. Ó bi Níran pé ibo ni ó ti fẹ́ lọ kẹ́kọ̀ọ́ òfin ọdún kan. Ìyẹn dáhùn pé Ìbàdàn ni. Ó tilẹ̀ dára bẹ́ẹ̀, wàá lè máa rí àwọn Tókẹ́. Tókẹ́ ní ìwọ ńkọ́, níbo ni o ti fẹ́ lọ ṣe iṣẹ́ ìṣègùn òyìnbó ọdún kan?
Kí o tó sìnrú ìlú. Ìgbà yìí ni ó wá ṣẹ̀ṣẹ̀ ṣàlàyé pé òun ń lọ ìlú òyìnbó lọ́sẹ̀ tó ń bọ̀. Òun kò mọ̀ tẹ́lẹ̀, wọ́n ṣẹ̀ṣẹ̀ sọ fún òun ni, òun kò bá ti jẹ́ kí gbogbo wọn gbọ́. Ilé ẹ̀kọ́ yìí ni ó rán òun lọ láti lọ ṣiṣẹ́ àti kẹ́kọ̀ọ́ nípa ìṣègùn òyìnbó sí i fún ọdún 2. Èyí ni ẹ̀bùn tí wọ́n fún òun gẹ́gẹ́ bí ẹni tó ṣe dáadáa jùlọ. Wọ́n sì ti parí gbogbo ètò ìwé ìrìnnà. Sùnbọ̀ ní ó kú oríire ará ìlú òyìnbó, ṣáà má gbàgbé wa o. Tókẹ́ ní ó mà ti ń yí padà díẹ̀díẹ̀ báyìí. Ó mà ti ń yí padà díẹ̀díẹ̀ báyìí. Ó ṣáà ti ń pè wá. Ṣùgbọ́n ṣá o, ọ̀hún yẹn kò dàbí ibí yìí. Níran ni Sanmi kò lè gbàgbé wa. Kí Ọlọ́run túbọ̀ máa ràn lọ́wọ́. Sùnbọ̀ ní tí a bá dé Ìbàdàn, a ó pe àpèjọ ìdágbére ráńpẹ́ fún Sanmi. Àbí kí lẹ rí sí? Gbogbo wọn ní ó dára bẹ́ẹ̀. Àfi Sanmi tí ó ní kí wọ́n má ṣèyọnu, ṣùgbọ́n níwọ̀n ìgbà tí ó ti jẹ́ pé òun nìkan ni ó sọ èyí, àbá rẹ̀ kò wọlé. Wọ́n sì fi ọjọ́ àpèjẹ ráńpẹ́ náà sí ọjọ́ ìrìn àjò kù ọ̀la tí í ṣe ọjọ́rú, nítorí ọjọ́bọ̀ ni yóò rìnrìn àjò. Ní ilé àwọn Níran ni ayẹyẹ ìdágbére yìí ti wáyé, nítorí wọ́n ní gbọ̀ngàn kan nínú ọgbà ilé wọn tí wọ́n ti máa ń ṣayẹyẹ. Ilé ńlá ni ilé àwọn Níran, àwòṣífìlà sì ni pẹ̀lú bíi ṣọ́ọ̀ṣì gbọ̀ngàn. Nínú ọgbà yìí ni àwọn òdòdó aláràbarà olóòórùn dídùn wà tí wọ́n sì bu ẹwà kún un. Sùnbọ̀ àti Tókẹ́ ń wò yí káàkiri lọ́jọ́ tí wọ́n kọ́kọ́ débẹ̀ láti ṣe ìgbáradì kí ó tó di ọjọ́ àpèjẹ náà. Níran ni ẹ̀ ń wò pé ilé yìí ti tóbi jù. Ẹ má dá dádì lóhùn, àwọn gan ṣẹ̀ wá rí i pé kò bá ìgbà mu mọ́. Sùnbọ̀ ní rárá o, ó sì bágbà mu. Àwa ń kí ajé kú ìkàlẹ̀ ni o. Dádì ẹ náwó seriously sórí ilé yìí o. Tókẹ́ ní bẹ́ẹ̀ ni, iṣẹ́ ni wọ́n ṣe, ó tóbi ó sì rẹwà gan ni. Ẹ ṣé, ẹ kú àpọ́nlé wa. Níran fèsì. Lọ́jọ́ àpèjẹ ráńpẹ́ yìí, àwọn ọ̀rẹ́ àwọn Sanmi àti Níran tí wọ́n jẹ́ akẹgbẹ́ wọn ní yunifásitì àti ọ̀rẹ́ àwọn Sùnbọ̀ pèsè síbi ayẹyẹ yìí. Níran ni ó ṣe alámòójútó ètò ọ̀hún. Ó gbóríyìn fún Sanmi lọ́pọ̀lọpọ̀, kò ṣàì mẹ́nuba àwọn ìwà tí òun hù sí nígbà tí wọ́n wà nílé ẹ̀kọ́ sẹ́kọ́ńdírì kí òun tó di àtúnbí. Ó tẹ̀síwájú pé ẹni tí Ọlọ́run dá ní àrà ọ̀tọ̀ ni Sanmi jẹ́. Lópin gbogbo ọ̀rọ̀ rẹ̀, ó darí àwọn ènìyàn náà nínú àdúrà fún Sanmi pé kí Ọlọ́run pẹ̀lú rẹ̀ nínú ìrìn àjò rẹ̀, kí ó má ṣe ṣìwàhù, kí ó má ṣe sì sọ ìgbàgbọ́ nù nílẹ̀ àwọn aláwọ̀ funfun. Lẹ́yìn àdúrà, orin ìyìn ń lọ ní mẹ̀lọmẹ̀lọ tí àwọn ènìyàn sì ń jẹ tí wọ́n ń mu. Nígbà tí jíjẹ àti mímu ń lọ lọ́wọ́ ní Sanmi bá pe Sùnbọ̀, ó bá a sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀. Ó ní kí ni ohun tí òun àti Tókẹ́ ń ṣe nípa ìgbéyàwó, àbí wọn kò tí ì ṣe tán? Bí wọ́n bá ti ṣe tán kí wọ́n jẹ́ kí àwọn gbọ́ o. Ìwọ náà ńkọ́, ṣé o ti ní ẹni tí o fẹ́ fẹ́? Ṣáà jẹ́ kí á mọ̀ o. Sùnbọ̀ fèsì bẹ́ẹ̀. Ìwọ náà mọ̀ pé kò tí ì sí ohun tí ó jọ ọ́ báyìí, bí ó ti jẹ́ pé mo ní ẹnìkan lọ́kàn, n kò tí ì sọ fún ni. Ìdáhùn Sanmi. Sùnbọ̀ tún béèrè pé ta ni? Ṣé mo mọ̀ ọ́n? Sanmi ní ọ̀rẹ́ ẹ ni, àbí ṣó ti lẹ́ni tó ń fẹ́ ni? Sùnbọ̀ ní rárá o, ṣùgbọ́n sọ fún un kí o tó lọ o. Wọn kò tilẹ̀ mọ̀ pé Tókẹ́ ń bọ̀, àfi ìgbà tí ó kàn wọ́n lára. Ó ní Sùnbọ̀, ó káre o, ó wá Fèmí nìkan sílẹ̀ síbi tí wọ́n ti ń pín oúnjẹ. Má bínú, Sanmi ló ń pè mí.
Tókẹ́ ní, kí lẹ̀ ń rí sọ tó bẹ́ẹ̀? Ẹ wá lọ jẹun kí a lè tètè palẹ̀ mọ́. Bí ó ṣe yí padà láti máa lọ ní Sanmi fà á padà. Sùnbọ̀ kò tilẹ̀ dúró béèrè pé kí ló dé. Ó kúkú ti mọ ohun tí Sanmi fẹ́ bá a sọ. Sanmi ní, Tókẹ́, jọ fún mi ní ìṣẹ́jú kan. Ókè, ṣé kò sí? Tókẹ́ fi dá lóhùn bẹ́ẹ̀. Sanmi tún ní, kò sí, mo kàn fẹ́ sọ nǹkan fún ẹni. Mo ti máa ń ní ọ lọ́kàn tipẹ́ láti ìgbà tí a ti kọ́kọ́ pàdé nínú ọgbà nígbà tí a ṣẹ̀ṣẹ̀ wọlé ni mo ti máa ń bá ọkàn mi jìjàkadì pé ìfẹ́kúfẹ̀ẹ́ ara ni. Ṣùgbọ́n lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ àdúrà, ẹ̀mí Ọlọ́run jẹ́ kí ó di mímọ̀ fún mi pé ìwọ ni ẹni tí a kọ mọ́ mi. Mo sì fi gbogbo rẹ̀ fún Ọlọ́run pé tí ó bá jẹ́ bẹ́ẹ̀ kí Ọlọ́run kó jẹ́ kó ṣeé ṣe. Níbi tí Sanmi sọ̀rọ̀ dé níyìí tí Tókẹ́ ní ọ̀kan ní ẹ̀mí Ọlọ́run. Òun ti ń lálàrí Sanmi tó ẹ̀ẹ̀mẹ́ta tí òun sì sọ fún Ọlọ́run pé tí ó bá jẹ́ lóòótọ́ kí ó fara hàn án. Bí Ọlọ́run ṣe máa ń ṣiṣẹ́ rẹ̀ nìyí. Inú Sanmi dùn nígbà tí ó gbọ́ èsì Tókẹ́ yìí. Wọ́n jọ padà síbi tí Sùnbọ̀ àti Níran wà. Ṣé ọ̀rọ̀ tí wọ́n sì ti wọ̀ dáadáa báyìí nísinsìnyí. Bí ó tilẹ̀ jẹ́ pé orí aago ni wọ́n ti máa ń bára wọn sọ̀rọ̀ jùlọ, wọ́n nígbàgbọ́ nínú ara wọn, wọ́n sì máa ń gbàdúrà pé kí Ọlọ́run ṣe Tókẹ́ àti Sanmi náà ní ọ̀rẹ́ bíi ti àwọn. Kí n tó máa tẹ̀síwájú, mo rẹ́yìn náà o. Ọmọ bọjà ọba ńlá ti fàṣẹ. Ẹ ṣé mà, thanks for watching ma. Ìdòwú Skilachi Káyọ̀dé ọba sọ̀rọ̀sọ̀rọ̀ MC tó pójú owó, thanks for watching, mo rẹ́yìn náà o. Ọlánipẹ̀kú Ọlánrewájú, ẹ ṣé o, ẹ kú ìkàlẹ̀ orí ètò àyọkàlẹ̀ wa Onídàyọ̀ Agboola rédíò TV. Ọláìdé ọ̀rọ̀ pọ̀ yín náà ni o, olólùfẹ́ yín. Bíbí ire ní ìwé tá à ń ka o, bíbí ire kò ṣeé fowó rà. Ẹ ṣé o, ẹ kú ìkàlẹ̀. Ayọ̀ Mojísọ́lá àti Akínbámijí, bàbá àti ìyá Akínsanmí kò ṣeé fi ẹnu sọ lọ́jọ́ tí ọmọ wọn rèlú òyìnbó tí wọ́n sì ṣe dé pápákọ̀ òfurufú. Ọlá Oníran ni ó gbé ọkọ̀ tí ó gbé àwọn òbí àti àwọn àbúrò Sanmi sílẹ̀ pẹ̀lú dẹ́rẹ́bà. Ọkọ̀ tí Tókẹ́ wọ̀ ó jẹ́ ọkọ̀ tí Tókẹ́ máa ń lò, òun ni Tókẹ́, Sanmi àti Níran wọ̀. Inú Sanmi ṣáà ń dùn bí wọ́n ṣe ń lọ. Sùnbọ̀ kò ráyè bá wọn lọ nítorí iṣẹ́ báǹkì tí ó ń ṣe, ṣùgbọ́n ẹ̀ẹ̀mẹ́wàá ni ó ń pè wọ́n bí wọ́n ṣe ń lọ. Ní pápá òfurufú ní Sanmi ti fi Tókẹ́ hàn ìyá rẹ̀ pé ẹni tí òun fẹ́ fẹ́ nìyẹn, kí wọ́n máa bá òun tọ́jú rẹ̀ tí òun yóò fi dé. Lẹ́yìn èyí ni wọ́n pe gbogbo àwọn arìnrìn-àjò wọlé. Láìpẹ́ ọkọ̀ òfurufú ṣí. Báyìí ni Sanmi ọmọ kòlàkòṣagbe àtàpàtà dìde ṣe di èrò ìlú òyìnbó. Ọlá Oníran ní tiẹ̀ lẹ́yìn ìsìnrú ìlú, ó bẹ̀rẹ̀ iṣẹ́ amòfin aládàáni ti ara rẹ̀. Ṣe owó kúkú ń bẹ nílé. Kí ó tó parí ní bàbá rẹ̀ ti kọ́ àràgbá yamuyamu ilé-iṣẹ́ òfin chamber sílẹ̀ dé. Kò nílò kí ó máa wá iṣẹ́ kiri. Kódà ó tún gba ọ̀pọ̀ àwọn amòfin ṣiṣẹ́ tí ó sì ń san owó iyebíye fún wọn. Èyí rọrùn fún un lọ́pọ̀lọpọ̀ nítorí òun nìkan ni lọ́wọ́ bàbá àti ìyá rẹ̀. Ẹ wo, kì í dùn kó pọ̀, wọ́n ní kí ń báyìí náà lọ bí oge. Níbí báyìí láti máa dánu dúró. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ join wa lónìí ni mo kí o, ẹ ṣe ẹ kú ìkàlẹ̀. Ṣùgbọ́n ká tó máa lọ, wọ́n ní ìpolówó ọjà ní àgómú owó. Ẹ jẹ́ ká gbọ́ láti ilé agbára sí ká tó dágbére. Ẹ ṣé.
Òótọ́ ni bẹ́ẹ̀ náà ló kúkú rí. Ẹtún jẹ́ ń sáǹpù ọmọ eléré ọ̀dẹ. Ètò láyọ̀ká ayọ̀ká lẹ́tọ̀, ètò tó ń kọ́ ní lọ́gbọ́n kọ́ ní lẹ́kọ̀ọ́ fún ní lóye pẹ̀lú èdè abínibí bàbá wa. Gbọ́ngbọ́n kan sì yóò ládùn nínú tó bá ti da agogo 5 rọ̀lẹ́ nílùú Amẹ́ríkà.
Tó bá jẹ́ Nàìjíríà ńkọ́, agogo 11 lẹ́ni lọ́dọ̀ títí wa, 10 lẹ́ni nílùú United Kingdom ní gbogbo ọjọ́ Àlàmísì tọ́sídẹ̀ẹ́. Ẹ jẹ́ ká jọ mọ́ ń gbọ́ Dayọ̀ Agboola Rédíò TV, níbẹ̀ lẹ́ ò ti máa jẹ̀gbáládùn ètò. Ìjàpá bùkélé ọmọ ẹ̀ ń tẹ́wọ́ o, ìjàpá bá ń fọmọ rẹ̀ lẹ́sì, ó lémi àmọ́ bùyàn ní nǹkan wà máa pè mí láhùn. Ọláìdé ọ̀rọ̀ pọ̀ o, ọmọ wọn nílùú Gbọ̀ngàn Gbọ̀ngàn Olúfì, ó káre tó ṣe bí ọmọ ahun. Ẹ̀yin àyànfẹ́ mo lẹ́ ògbérin àbẹ́ ògbérin orin ẹ̀ lérí bá dà ń lọ́mọ rẹ̀ gbé. Ẹ mọ̀ wípé Ọláìdédé, Ọláìdédé, ọ̀rọ̀ pọ̀ mọ̀mọ́ rẹ o, àyọkà rèé.
Ọláìdédé.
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 Òótọ́ ni, bẹ́ẹ̀ náà ló kúkú rí. Dayọ̀ Agboola Rédíò TV lẹ́ò tí màmá jẹ̀gbáládùn ètò.
Mo wá rí, mo wá rí ìfọba ọba Mẹsàyà.
Gbogbo onígbàgbọ́, ẹ ó ìwó ayọ̀. Èyí ni orin ìgbàgbọ́ tó gùn jùlọ ní gbogbo orílẹ̀-èdè àgbáyé. Evangelist Rẹ̀mí Adéròjú tún ti fìtàn tuntun lọ́lẹ̀. Òun lolórin àkọ́kọ́ tó gbé rẹ́kọ̀dù oníbejì jáde lẹ́ẹ̀mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀. Ó tún ti wá fakọyọ lọ sí ìpele tó kàn. Gbé rẹ́kọ̀dù ọlápọ̀pọ̀ mẹ́rin tó kún dẹrù jáde lẹ́ẹ̀kan náà, tá a pè ní Gratitude Suits Me. Sátidé ọjọ́ 12 oṣù kẹwàá ọdún tá a wà yìí lákòjáde níbi àjọ̀dún ọdún 25, 25 years silver jubilee tìjọ Shiloh Bible Mission tó wà ládojúkọ Coca-Cola Depot, Aremọ, Ìbàdàn. Aago 11, 11 a.m. ní gbogbo ètò ti gbìnàyà. Ọgbà bẹ́ẹ̀ láfàwọn èèyàn lálá joyè bàbá àtìyá ìjọ lọ́jọ́ náà. Tá sì tún dúpẹ́ àbọ̀dé Jerusalem màmá wa Prophetess Mary Adéròjú pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ àwọn olórin ẹ̀mí. Wá gbórin tuntun lẹ́nu ààrẹ Sima.
Ìrántí wà lórí mi.
Pé má ṣe rere.
Gratitude Suits Me lẹ́gbọ́n yẹn bó ṣe kún fún mi sí. Ẹ lè ríra ní Sima office tó wà ní 1 Ìyànà Òkè Adú bus stop gate, Ìbàdàn.
Kàlẹ́ àánú rẹ̀.
For sound and quality production, Babalonta Studio is the best. For sound and quality production, Babalonta Studio is the best. Oh, Babalonta Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual.
Yes, so you can't argue with the proof. Studios are many, but the best one is few. Babalonta Digital Studio for your recording, demo CD, mass dubbing, marketing and promotion, and also live band performance, season DJ, videographer, photographer, master of ceremony, music consultant. Reach Samis Dayo Agboola on agboolaadedayo68@gmail.com or visit our website www.dayoagboola.com. Telephone +1 443 760 8578.
Babalonta Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual.
Ẹ máa ṣe o, gbogbo ẹ̀yin ènìyàn ni mo kí o. Ẹ kú ìkàlẹ̀, kú àtàárọ̀. Ẹ níbi báyìí láti máa dánu dúró fún ètò àyọkà tìrọ̀lẹ́ òní. Ẹ jẹ́ ká tún pàdé níjọ́ 8 lágbára Ọlọ́run. Èmi aníkẹ́lẹ́mì má gbà, Ọlọ́run ọba tó lẹ̀mí ò ní jẹ́ kó bọ́, ká tó ríra láyọ̀. Èmi á ní ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Ọláìdé ọ̀rọ̀ pọ̀ yín. Èmi náà nìyẹ̀rú ọ̀kín o, ọlọ́fà àmọ́jọ Ọlálọ́mí ọmọ abáṣujọ́ orúkọ èmi. Ìjàkadì kátàkìtì lóru ọ̀fà ìjàkẹ́ ìjàkẹ́ tí wọ́n ń jà lọ́fà lọ́jọ́ ọjọ́ sí. Ó sojú èbí, ó sojú koro nínú oko, ìbásojú olóko ni olóko ìbá láwọn. Èmi lọmọ bí òmù òjẹ́ ń bọ ẹni sùn jẹ. Èmi lọmọ ògúrò kò ságàjà ògúrò àkàtúbẹ́ sílẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ má ṣí kúrò níbẹ̀, jẹ́ kó wà bẹ́ẹ̀, ẹ fi sílẹ̀ bẹ́ẹ̀. Ní 24/7 la fi ń ṣí ní Dayọ̀ Agboola Rédíò TV. Ẹ̀yin náà lè wá bá wa dòwò pọ̀ o. Ẹ jẹ́ ká ẹ gbé ètò yín wá, ẹ jẹ́ ká bá yín gbé lárugẹ. Ẹ jẹ́ ká ẹ wá polówó ọjà yín, ẹ jẹ́ ká gbé yín lárugẹ. Wàràwà ẹ̀yin náà wà rí pé wàràwàrà lọ́mọ ẹ̀ta ń tà káwọn ọmọ ẹranko yòókù tó dé. Ẹ jẹ́ ká polówó ọjà wa. Kò sílùú tẹ́ ẹ wà tó àti lè bá yín polówó. Mo rò pé ẹ fetí sí kéde tó lọ, bóyá láti Ìbàdàn ni o, bóyá láti Èkó, kò sí, throughout gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin Nàìjíríà, kò bá ṣe Amẹ́ríkà níbí, kò bá ṣe UK, Kò síbi tí wọn ò ti ń gbọ́ wa o, kò sí lórílẹ̀‐èdè àgbáyé. Ẹgbẹ́ tó yín wà, ẹ jẹ́ ká bá yín polówó ẹ̀, ẹ jẹ́ ká gbé yín lárugẹ, ẹ jẹ́ ká yé mọ nǹkan tẹ́ ń tà, ẹ jẹ́ ká yé mọ nǹkan tẹ́ ń ṣe. Bó ṣe ilé iṣẹ́ yín ni, ẹ jẹ́ ká bá yín polówó ẹ̀. Ẹ wá sí Dayọ̀ Agboola Radio TV, Baltimore la fi kalẹ̀ sí o, Baltimore ní ìpínlẹ̀ kan tí ń jẹ́ Maryland, ní orílẹ̀-èdè kan ní Amẹ́ríkà, orílẹ̀-èdè Amẹ́ríkà, ibẹ̀ la fi kalẹ̀ sí o. Ẹ gbá wa láago o, ẹ pè aago tẹ́ ẹ lè pè sí 443-760-8578. Tẹ́ ẹ bá ti pè, hotline olóòtú ni, kíákíá ni ó ti wọlé síbẹ̀. Ẹ̀yin ẹ pè wọ́n sórí aago, ẹ bá wọn jíròrò, ẹ jẹ́ nǹkan tẹ́ ẹ bá ti fẹ́. Báyọ̀ yín sì fẹ́ wá gba time ni, bóyá ẹ fẹ́ gba airtime ni, bóyá yín fẹ́ polówó ọjà, ẹ fẹ́ polówó iléeṣẹ́ yín, ẹ ní ọ̀rọ̀ ìyànjú tẹ́ ẹ fẹ́ gba àwọn ènìyàn, bóyá ìránṣẹ́ Ọlọ́run ni yín, ẹ fẹ́ máa wàásù fáwọn ènìyàn ni, ẹ wá sí iléeṣẹ́ wa, ẹ wá sí Dayọ̀ Agboola Radio TV, ẹ wá gba airtime, ẹ wá kí gbogbo àsìkò tó parí, ẹ wá. Monday to Sunday la fi ń ṣí, ọjọ́ tó bá ti wù yín, ẹ̀yin ẹ wá mú, ẹ pè olóòtú, ẹ pè Alàgbà Dayọ̀ Agboola, ẹ bá wọn lọ́rọ̀ pọ̀, ẹ jọ fi kùn lukùn, wọn á fún yín ní time tẹ́ bá fẹ́. Ẹ ṣé, ẹ jẹ́ ká tún pàdé níjọ́ mẹ́jọ o. Gẹ́gẹ́ bá a ti sọ, màá ní kẹ́lẹ́mì má gbà á, ó dàbọ̀.
Wá gbóhùn ire.